Farmers, those of both animals and plants in Ogun East Senatorial District, visited former Governor Daniel, who is also the All Progressives Congress APC senatorial candidate for the district. The meeting that took place at the Asoludero Hall created an atmosphere for the farmers to appreciate OGD for his support for them through the distribution of agricultural tractor to all the 9 local government areas through the empowerment raffle draws powered by the Gateway Movement that features prominently during the rallies that caps up its ward-to-ward tours. They also used the opportunity to intimate OGD with some of the issues affecting them as it relates to their agricultural practice.
Lórí iṣẹ́ àgbẹ̀ yìí, a fẹ́ kán ràn àwọn obìnrin lọ́wọ́ gidi tó gbogbo ara la fi ń ṣiṣẹ́, ọ̀nà jẹ́ ká ṣòwò ká jèrè. A dúpẹ́ lọ́wọ́ wọn gan tó bá lè bá wa ṣe. Lẹ́ẹ̀kan sí i, mo tún tẹnu mọ́ pé ẹ dìbò, ẹ dìbò, Gbẹ́ngà Daniel ti wọlé as senator.
His Excellency Otunba Gbenga Daniel has a track record. Because when I was in service, he got me to the peak of my career because he has never failed. And this time around, coming around, going around all the constituency that belongs to his own senatorial district and doing this kind of a thing, trying, giving out tractors, at least empowering people, shows that he's actually committed to making things better for the farmers.
Most of the land we are farming on are tractorable lands, and using labor is kind of costly to get 1 hectare done. So with that tractor, it will be easier and faster for farmers to get their work done at a minimal cost, rather than using labors to get the land prepared. I will tell people to vote for him because of his past record. He has been like a succor to people during his time as a governor. And I'm sure he going to the senatorial seat be even a much better advantage to others, because I know he has the heart of these people. He has the mind of people in his heart, and I'm sure he will do what people are actually asking him to do.
Responding, Otunba Gbenga Daniel, who took time off his ward-to-ward tour of Odogbolu local government area, said the federal government will have no other choice than to subsidize agricultural practice. He stressed that the third tier of government cannot go wrong on this, because it will go a long way to reduce unemployment and quicken the much desired economic recovery and growth in Nigeria.
I was reading the manifesto of Asiwaju Ahmed Tinubu 2 weeks ago, and he said in that manifesto that part of what he wants to do to save the agri sector is to reintroduce the marketing boards. And I don't have any doubt that that will help you to alleviate some of those things that you are talking about. So it means that if you want that, you know who to vote for as president. Who? Agriculture must be subsidized. And I can assure you, part of the agenda that I'm going to go and fight for is how government can subsidize agriculture.
The only way to tackle security challenges is to tackle poverty and to create employment. When a large section of the populace are gainfully employed, you'll now be able to isolate people who are sabotaging and who have other sinister motives.
OGD, tested and trusted.
Come out at the right time. And I don't, for me, I don't have any doubt in my mind that we are going to succeed. Because you laid down the foundation. And kò sí gbogbo Ogun State, when you were there as governor, èmi ò rí ìlú tí ẹ fọwọ́ kàn jẹ́ pé ṣe one thing or the other síbẹ̀. So, and especially ládùúgbò wa yìí náà, you did the best you could.
I am the happiest person, knowing fully well that you are going to the Senate. But going to the Senate, you yàtọ̀. There are so many senators today in the Federal Republic of Nigeria that we don't know. But obviously and obviously, you are going to be first among equals in bẹ̀rẹ̀ náà, ó jẹ́ àwa mọ̀ yẹn. Because you have always done it, and Ọlọ́run á dẹ̀ fún yín lélẹ̀ náà ṣe.
Èmi ò ní di campaign o, tó bá jẹ́ lórí nǹkan tẹ́ ẹ bá wá yìí. Excellency náà pàpà mọ̀ bẹ́ẹ̀, èmi ò ní di campaign. In totality ni ìbò wọ two ẹ̀yin lè ní. Lẹ́yìn kan bá kàn ń ṣe kúṣẹ́kúṣẹ́kúṣẹ́, ó ń ṣe lábẹ́lẹ̀ ni kò lè ṣe. Ẹ fọkàn yín balẹ̀. Ẹ you feel free, my people are with me. Títí dára àwọn olóyè ìlú ni wọ́n wà pẹ̀lú mi.
As a governor, you govern the whole Ogun State. Ó pọ̀ o, ó tóbi ju Lagos State lọ o. And they felt all your impact pátápátá. Ẹ má kàn sùn púpọ̀, ṣùgbọ́n ẹ fọkàn balẹ̀, ẹ̀yin ló kàn. Wọ́n ti gbé wá, ẹ̀yin ló kàn, àwa ló kàn, OGD ló kàn.
Tí wọ́n bá ń ṣe dáadáa, kó máa ṣe lọ o. Payback time lélẹ́yìí. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, you really impress us. Mo wà l'opposition, màá text gómìnà pé mo need appointment fẹ́yàn báyìí. Ohun tó kàn máa fi dá mi lóhùn ni pé consider it done. Nísìnyí, ipò yẹn á kún yàtọ̀.
Baales in Odogbolu local government area who met with Otunba Gbenga Daniel at the palace of the Alaye of Odogbolu were full of praises for the former governor and the APC candidate for Ogun East District. They said his tour of the council areas that make up the district is a formality, as according to them, it's payback time for all his good works recorded during his two terms as governor of Ogun State.
We are very happy about hearing that Otunba is coming now for the Senate position at the higher level, because since he was not there, we have been suffering a lot in our community, different communities. But now that he's going there, we believe that it's going to give us what we want for the federal, and it's going to benefit the whole of Odogbolu and others.
OGD has been supporting the Baale for a very long time, and like you rightly said, and you've heard here too, he has been doing that, and we are very sure he will continue doing it. He's a man of promise, and he will always fulfill it.
Tí a bá ní ká máa bẹ̀ sí sóríṣìí kan tẹ́ ti ṣe, ṣé léèwé tẹ́ gbé sọ̀tún sósì ni, àbá àwọn tẹ wọn tẹ qualify pé ẹ lọ́ọ́ kàwé sí tẹ fún iṣẹ́ ní dàntúrẹ́rẹ́ lábẹ́ sọ ni, àbí oríṣiríṣi ọ̀nà tẹ́ ṣe pẹ̀lú gbogbo contract àwọn ṣe lọ́gùn State, public and private partnership ni, ọmọ ìlú láti pẹ̀lú àwọn tó máa ṣe. Tẹ bá lẹ̀ ṣe tó bá ṣe dáadáa, ẹ máa fojú wọra yín, ṣé yẹn ní ká sọ ni, àti bẹ́ẹ̀ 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 lọ. Tí ẹ bá ṣe àló ṣe dáadáa, ṣùgbọ́n a mọ̀ pé máa ṣe, a lè mọ̀ pé lọ́lá Ọlọ́run ẹ ti débẹ̀. Tí ẹ̀yin bá dúró fún wa ní federal, tá a láwọn representative náà tán dúró dáadáa, tí governor dúró dáadáa, president wa, lágbára Ọlọ́run, lágbára Elédùwà, lágbára gbogbo tá à ń pè tó ń jẹ́ wa, Bọ́lá Ahmed Tinubu, lágbára Ọlọ́run is our next president come 29 May 2023.
A lot of the issues that we have has to do with local government financial autonomy. And I'm one of the people who have been preaching that whether we like it or not, there is no amount that can be done at the presidency Or at the state level without the government. And so part of the bill that I'm working on as I go on to Abuja is to ensure that this local government financial autonomy is activated. Torí náà nǹkan ó ṣe pàtàkì kẹ́ bá mi lọ sí gbogbo abúlé abúlé abúlé, kẹ́ jẹ́ kó yé wọn pé ní èyí tó ń bọ̀ yìí o, ẹgbẹ́ APC la máa di gbogbo ìbò wa fún lágbára náà, ojú kò ní tiwa o. This is not the time for a partisan fight. This is the time for everybody to come together. So the first challenge we have now is for all of us to join hands together to ensure that we have a country.
OGD, tested and trusted. After visiting the 15 wards that make up Odogbolu local government area, starting from Monday the 14th of November 2023 through Friday the 18th, the All Progressives Congress APC senatorial candidate for Ogun East District, Otunba Gbenga Daniel, was in a high spirit as he, his amiable wife Iye Olufunke Daniel, and other members of his entourage touched ground and welcomed warmly by the already waiting huge crowd of party faithful, stalwarts, admirers, and keen followers of the OGD brand of politics that gathered at the Odogbolu main garage, venue of the campaign rally that concluded the tour of the local government area. The rally proper was electrified with a carnival-like parade by the AB Imagination Model Dancing Group and a spectacular and a superlative theatre performance by the Hubert Ogunde Dance Troupe.
Bí ẹ bá ń gbọ́ ayé ayé, ẹ má wòkè bí igba ibùsọ̀ o, ẹ má wòkèrè bí ẹgbẹ̀rin ibùsọ̀. Ọmọ Dáníẹ́lì, ẹ jẹ́ ká bojú ẹ̀yìn, ká wọlé ẹni, ká wà yíká ẹni, ká mọ̀ pé ẹ̀yìnkùnlé lọ̀tá wa, ilé la ṣe ní gbé, ẹni bá mọ ní délé ní í ṣe ni.
Ẹnjìníà. Àtẹ́wọ́dà, àtẹ́wọ́dà.
This was immediately followed by the Educational Empowerment Scholarship, which saw 15 lucky beneficiaries, each from the 15 wards that make up the local government area, receive scholarship prize to the tune of 100,000 naira each. Represented by two of them, the beneficiaries could not hide their joy.
Nigerian students. Great Nigerian students. Greatest Motto. Greatest Gbagba. Greatest Peace. We thank our daddy, Senator Otunba Gbenga Daniel. We thank you for this great opportunity you've given to us. We thank you, sir. Say God continue to uphold you. We thank you. We are happy to be a beneficiary of this opportunity today. Thank you so much, sir.
I thank you so much, sir. May God bless you. And I want to sing a song. Ẹ lọ sọ fún àwọn tó máa bá wa dìbò. Ẹ lọ sọ fún àwọn tó máa bá wa dìbò. Wípé àkókò ti tó láti dìbò. Wípé àkókò ti tó láti dìbò lódìdí. Ẹ lọ sọ.
Ẹ lọ sọ fún àwọn tó máa bá wa dìbò. Ẹ lọ sọ fún àwọn tó máa bá wa dìbò. Wípé àkókò ti tó láti dìbò. Wípé àkókò ti tó láti dìbò.
Now It was Otunba Gbenga Daniel's turn to speak at the rally. He dwelled on the inevitability on the part of the federal government to subsidize agricultural practice and support the entertainment industry in Nigeria. He insisted that this is a creative way out of the present economic realities faced by the country.
Mo ń mú dá OGD lójú wípé Odogbolu local government is united. We are one. We are steadily behind him. Torí náà, kò séwu as far as Odogbolu local government is concerned.
Ká tó lọ dìbò, ẹni tí ò bá tí ì gba PVC ẹ̀, ẹ jẹ́ kó lọ gbà ó. Ẹni tí ò bá tí ì gba PVC ẹ̀, a mọ̀ pé Ọ̀túnba máa wọlé, but a fẹ́ kí nọ́mbà yẹn pọ̀ ní o. A fẹ́ kí nọ́mbà yẹn pọ̀ nítorí tí nọ́mbà Ọ̀túnba bá pọ̀ la máa fi kún ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu o, nítorí pé àwa ló kàn o, Ọ̀túnba Gbẹ́ngà Daniel ló kàn o, èmi ló kàn o, Ògùn State ló kàn o, Yorùbá ló kàn o.
Ìpínlẹ̀ Odogbolu àti Ògùn, as you are probably aware, is the headquarters of theatre arts in Nigeria. The person who just entertained us just now is from the Chief Hubert Ogunde dynasty. He is an Ogunde, and you know what the Ogundes have done to Ososa in Odogbolu local government here. But that is not all. I am surprised to discover that most of the international stars that we have in Nigeria today are all from Ogun State. Wizkid, Ogun State. Olamide, Ogun State. D'banj, Ogun State. Lekan, Ogun State. Fireboy DML, Ogun State. Àṣà, Ogun State. And èyí tó wá jù nú ẹ̀, Kizz Daniel, aka Buga, is from Ogun State.
Gbéra, gbéra o, gbéra, gbéra. Wọ́n ní kò bala, alágbowó yẹn lọ́wọ́ dìlà. Ó lọ́wọ́ lọ́sàgbà, kò sílẹ̀ láíláí. Kí ló kàn mí ọ̀fẹ́ sí bàtà, ẹ̀sìn mélòó máa lò. Àtàtà máa sọ pé sọ̀rọ̀ sọ́fà tó bá sọ́kù kò ní bàjẹ́ lẹ́mí sí lọ́lọ́lọ́lọ́ lẹ́mí sí lọ́lọ́lọ́lọ́ lẹ́mí sí ìdè gbà ó lọ́lọ́lọ́ lọ́lọ́lọ́ lẹ́mí sí ìdè gbà ó lọ́lọ́lọ́ lọ́lọ́lọ́ gbà.
Even before Kizz Daniel, Ebenezer Obey, Ogun State. Shina Peters, Ogun State. Wasiu Ayinde, Ogun State. Haruna Ishola, Ogun State. Adewale Ayuba, Ogun State. Salawa Abeni, Ogun State. Túnjí Oyelana, Basila Alake, Tọ́pẹ́ Àlàbí, Jìmí Ṣọ́láńkẹ́.
Ogun State. Ogun State. Ogun State. Ogun State. Adesimo.
Ó dàbẹ̀ ni pé gbogbo nǹkan tó dùn láyé Ogun State ló wà. Àyìnlá Ọmọwúrà.
Ogun State. Choice Band.
Yusuf Olóńtọ́látúnjí.
Ogun State.
Choice Band.
Ogun State. Ogun State. Béèyàn bá yọ̀lẹ̀ ẹ̀dá.
As you are aware, when we had opportunity, we started and encouraged the Film Village in Ososa. We are now appealing, and that is part of what I'm going to try to do if I get to Abuja, to get the federal government to take interest and support the film village. Maybe you don't know, the biggest thing that is pushing American economy is Hollywood. The biggest thing that is pushing Indian economy is Bollywood.
Now we have Nollywood, and they are doing very, very well. So all this problem of unemployment that we have, we can make use of the inherent talents we have in Ogun State. And part of what we will do in Abuja is to push the federal government to come and support the emancipation of the Films Village that we already have in Ososa, in Odogbolu local government. Part of what we want to go and do is to push the bill to activation that there must be financial autonomy granted to the various local governments. It is when there is local money in the local government that we can expect our chairman to perform. Ṣé kí n ṣe bẹ́ẹ̀ lọ àbí kí n má ṣe é?
Ẹ ṣe bẹ́ẹ̀ o.
But more than anything else, Ogun State is an agricultural environment. When I had the opportunity to be governor, we established a lot of water-based aquaculture in Eriwe, here in Odogbolu local government. And in the course of my tour, when I went to Eriwe, I met a number of people. Yesterday, we met even farmers, a lot of people who says, as a result of what we did in Eriwe, they have become multi-billionaires and they are doing well in the society. I therefore believe that Odogbolu, being a major agricultural center, must be supported. Tí a bá lọ sí Abuja, tí a bá ṣe òfin, a ní the president tó máa tẹ òfin náà, tófin náà máa ṣe nǹkan tí a lè lò. Nítorí náà ńkọ́, tí a bá máa ṣiṣẹ́ yìí ní àṣeparí, àfi ká ṣe iṣẹ́ president ní nǹkan tá a kọ́kọ́ ṣe ní first election. A ṣe president, National Assembly, mẹ́ta nìyẹn, first election. Tó bá di second election kọ́, 3 weeks later, kí la máa ṣe o? Àwa ṣe ti ilé.
As always, several lucky individuals went home with a number of sewing and grinding machines. Third prize for the raffle draw was a generator set. Second prize, a deep freezer. The atmosphere went into frenzy when the winner of the first prize in the Nissan Saloon car was announced. This was further heightened by the emergence of the winner of the star prize, an agricultural tractor worth 10 million naira.
Congratulations.
The Gateway Front Foundation, in partnership with the Chika Okoli Foundation, supported by Emzor Pharmaceuticals, was fully on ground with its free medical services, attending to over 1,000 persons, majorly the indigent and aged in the locality.
You know, when OGD was in PDP, we are all in AD, APC, ACN that time. But I want to tell you that all his program in PDP, everybody was enjoying it, including those of us who are stark member of opposition then. Do you know my wife, who was in the same party with me then, my people could not help her from the party. It was when OGD became governor that they gave her appointment. So OGD, this stomach infrastructure they are talking about, apart from development, apart from capital development or property development that OGD embarked on, he equally developed people.
Ìgbà tó jẹ gómìnà, ìgbà ẹ̀ tù wá lára dáadáa ni. Ó ṣe fún onílé, ó ṣe fún àlejò. So a dẹ̀ tí wá wòó pé tó bá lọ fún Senate náà, ó máa ṣe bákan náà, á tún ṣe ju bó ṣe ṣe lọ. Nítorí náà la ṣe wá pàdé ẹ̀, torí pé òun ló yẹ láti lọ fún Senate.
It is not new. OGD is not a new person to the whole state generally. Because during his first time, he ruled the state. He was so joyous and he was very transparent. Therefore, the whole state loved him for that. Definitely, without being voted for, already is a winner.
Dignitaries from diverse walks of life, including serving and past functionaries of Ogun State government, Leaders of the Tinubu Campaign Committee, amongst others, attended the Odogbolu rally, which also had the choice band fully on ground, charged to capacity, dishing out songs to the pleasure of all present.
Ẹ lọ sọ fún àwọn tó máa bá wa dìbò. Ẹ lọ sọ fún àwọn tó máa jáde dìbò. Wípé àkókò ti tó láti dìbò. Wípé àkókò ti tó láti dìbò f'OGD. Ó yá aṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, aṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kílẹ̀ tí rí. A sì máa gòkè sí torí bíbí ìṣàlàyé. Ọ̀túnba ó ṣọ́ọ̀jù pé kàlà takùn bá kú. Láti bí lèrò ó rà tún tàdúrà dádó. Pàdé àwáyé àtúmọ̀